Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Máa ṣe wá tọ̀, máa ṣe wá yọ kó sórí burial ground ẹ̀ tó bá ti kú. Èmi mọ kú tó máa pa Esabod. Èmi sọ fún Anna pé kó pa ẹ́, Anna ò pa ẹ́ lọ́jọ́ sí, but èmi máa sọ kú tó máa pa ẹ́ fún ẹ. Àtàtàkì ló máa pa ẹ́, Esabod. Lórí ọ̀rọ̀ mi dẹ̀ ni. Respect your mother in law now. Respect wò? Ṣé òun respect Ọọ̀ni of Ifẹ̀? Kí ni Ọọ̀ni of Ifẹ̀ ṣe fún? Kí ni Àbíkẹ́ Jagaban ṣe fún? Kí ni Alhaji Wasiu ṣe fún? Kí ni gbogbo èèyàn pátápátá? Kí ni Tinubu, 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 kí ni Tinubu ṣe fún Esabod? Kí ló ṣe fún? Ẹ̀yin èèyàn, jẹ́ ká sọ̀rọ̀ bí tọ́rọ̀ wà. Ẹ má yẹ ká máa gbèsè ẹ̀yìn èèyàn kan torí pé ẹ jẹ́ alábòsí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ alábòsí. Kí ni afọ́jú pásítọ̀ yẹn? Má bínú pé mo pè é láfọ́jú sà. Ẹ pásítọ̀ tó fọ́jú yẹn, Kàsálí àbí kí ló pè? Kí ló ṣe fún Esabod? Bẹ́ẹ̀ ṣe ń ṣe àmì yẹn, ẹ máa share live video ṣe máa disturb Esabod pé ọmọ yìí ti wà ní gbòòrò sẹ́, ó ti wà ní London sẹ́. Esabod pọlọ́pàá ẹ̀sẹ̀, afẹ́ rí immigration ẹ̀, afẹ́ mọ bó ṣe lágbára tó, afẹ́ mọ bó ṣe ya wèrè tó. Tọ́lọ́pàá bá gbé mi, máa gbà fọlọ́run látara ẹ̀. Esabod, mo ń sọ fún ẹni with my full chest, máa gbà fọlọ́run látara ẹ̀. Olórí burúkú. Ṣé wọ́n sọ pé Starboy ṣẹ̀ ni ọmọ ológo ògo tó ṣá prapra? Mo lè má ti blow báwọn Wizkid ṣe blow, gbọ̀ngàn tásìkò Ọlọ́run bá dé, ìwọ Esabod wá kò láyé kọ̀yẹ́lẹ̀. Esabod wá kò láyé fún mi. Mi ò fẹ́ gbúrú ẹ, mi ò fẹ́ máa gbóòórùn Esabod ilé ayé mọ́. Mi ò fẹ́ máa gbóòórùn ẹ. Naira Marley náà, ó bully Naira Marley, ó jáde fún Naira Marley. Naira Marley tó ṣẹ́, Sam Larry tó ṣẹ́, Portable tó ṣẹ́, tó sọ pé ṣògùn owó. Ẹ̀yin èèyàn, 200 làwọn àtàwọn àbí ẹ bá mi share live video yìí kẹ́ pé gbogbo.